Welcome to Agidigbo FM Ibadan YouTube channel. Remember to like, share, and subscribe.
Ẹ madam, ẹ káàbọ̀ sórí ètò Alábàárò mi. Oríyọmí Hamzat lórúkọ tèmi. Ẹ mọ̀ sọ tiyín, ẹ sì mọ̀ sọ bí ẹ ti wá. N tó gbé yín débi tá a fẹ́ ṣalábàárò yín lé lórí nìkan ni kẹ́ ẹ sọ. Ẹ kú kalẹ̀.
Ẹ kalẹ́ Sà, ẹ kalẹ́, ẹ kúṣẹ́ o, àárí yín pẹ́ o, ẹ kalẹ́ o. Mo fẹ́ kí gbogbo ọmọ Nàìjíríà ṣalábàárò mi lórí ọ̀rọ̀ gbèsè ayé mi ni. Ogun ọmọ ni wọ́n fi ń já mi.
Ogun ọmọ?
Bẹ́ẹ̀ ni sà. Ọmọ márùn ni mo bí, kò sí kankan nu wọn.
Hmm?
Ọmọ márùn òun ni mo bí, kò sí kankan nu wọn sà.
Ọmọ márùn lẹ bí?
Bẹ́ẹ̀ ni sà.
Kò sí kankan?
Kò sí kankan nínú wọn sà.
Wọ́n sí láyé mọ́?
Kò sí kankan láyé.
Ṣé bẹ́ẹ̀ ṣe ń bí wọn ni wọ́n ń kú ni?
Bẹ́ẹ̀ mo ṣe ń bí wọn kọ́ ló ń kú o.
Ẹ gbé wa débẹ̀, ẹ gbé wa débẹ̀.
Bí ọmọ ọdún 1, bí ọmọ oṣù 6, bí ọmọ 15 days. Èyí tí ó wá kú gbẹ̀yìn, ọmọ 14 years ni sà. Ọmọ 14 years ni sà.
Kò wá sí kankan.
Yàrá sà.
Ẹ̀hẹ́n, mò ń gbọ́ yín mà, bó ló ṣe ṣẹlẹ̀ gan-an?
Ọkọ tí mo kọ́kọ́ fẹ́ láàárọ̀ ọjọ́, mo bímọ méjì fún un. Láàárín ọjọ́ 9 láwọn ọmọ méjèèjì kú. Ìkan kú léènì, ìkejì kú ńjọ́ kẹsàn-án. Wọ́n ṣáà ní pé ogun ni, pé kí n kó ń bẹ̀. Mo tún fẹ́ ọkọ ẹlẹ́ẹ̀kẹta, mo tún bímọ mẹ́ta fún un.
Ọkọ ẹlẹ́ẹ̀kejì ńkọ́?
Ọkọ ẹlẹ́ẹ̀kejì, mo bímọ mẹ́ta fún un. Ọmọ méjì ṣaláìsí, ó kù ẹyọ kan. Ẹyọ kan yẹn làwọn èèyàn mọ̀ mi, ọmọ mi tó ti dàgbà, òun ló wá kú ní 14 years, tó ti wọ secondary school. Mo tún wá fẹ́ ọkọ ẹlẹ́ẹ̀kẹta. Ọkọ ẹlẹ́ẹ̀kẹta yẹn ni mo bá dé ìlú Ìbàdàn yìí, tó rọ́ ọmọ Ìbàdàn ni. Inú oṣù kẹfà lòun náà tún jáde láyé, tó tún kú lọ́dún yìí.
Ogun
Kò dẹ̀ sí ọmọ kankan. Ọdún tó ń bọ̀ ni màá pé 50 years. Ó ti yọ lórí mi, Aláàjì. Ìrógò mi lò.
Ẹ ṣe máa pé 50 years lọ́dún tó ń bọ̀ ni.
Bẹ́ẹ̀ni, ogun ọmọ náà fi ń já mi. Wọ́n ní wọ́n fẹ́ kí n rọ́mọ sí mi, wọ́n ní wọ́n fẹ́ kí n rí ìdíjókòó kí n rọ́mọ, wọ́n ní wọ́n fẹ́ kí n bímọ láyé.
49 ní báyìí.
Bẹ́ẹ̀ni sà, bẹ́ẹ̀ni sà. Ó dọdún tó ń bọ̀ kí tó pé 50 years.
Ah. Wow.
Ẹni rere wà níbẹ̀ o, ẹ̀wẹ̀ ní bá rí o, ayé ṣòro.
49 ní gbogbo orun yín ti funfun tán.
Bẹ́ẹ̀ni sà.
Ọmọ ìlú wo gan ni yín?
Ọmọ Ogun State ni mí.
Ah.
Ọmọ Ogun State ni mí, ọ̀tí kò náà bí mi sí.
Wọ́n náà fẹ́ kẹ́ ẹ lọ́mọ láyé.
Wọ́n ní wọ́n fẹ́ kí n lọ́mọ láyé o. Ogun tó ń jà yá mi, wọ́n ní ó máa jà mí. Torí wọn mẹ́jọ ni ìyá mi bí, márùn ti kú, ó kù mẹ́ta.
Ìyá yín kọ́?
Ìyá mi wà, wọ́n wà lẹ́kọ̀ọ́. Èmi náà là kọ́ bí bàbá àti ìyá. Èmi lógún dojú kọ.
Ẹ̀yin lógún dojúkọ.
Bẹ́ẹ̀ ni, Aláàjì.
Ah.
Ká tó bá ní ìrìnàjò, ó yẹ ká mẹ́ni tí a.
Ọmọ tẹ́ ẹ kọ́kọ́ bí méjì, wọ́n kú tẹ̀léra wọn láàrin ọjọ́ mélòó lẹ pé?
Ẹ̀gbọ́n kú lé ní, àbúrò kú ńjọ́ kẹsàn-án.
Láàrin ọjọ́ kẹsàn-án síra wọn.
Ọmọ ọdún 1 àtọmọ oṣù 6.
Ọmọ ọdún 1 àtọmọ oṣù 6.
àtọmọ oṣù Bẹ́ẹ̀ ni sà.
Wọ́n kú tẹ̀léra wọn.
Bẹ́ẹ̀ ni, láàrin ọjọ́ 9.
Méjì tẹ́ ẹ tún bí fọ́kọ míì.
Mo tún bí mẹ́ta fọ́kọ mi.
Mẹ́ta fọ́kọ míì.
Ìkan ò gba súná.
Méjì Wọ́n gba súná.
Ìkan ọmọ 15 days.
Òun náà kú tẹ̀lé.
Ẹ, ọmọ 14 years ló ṣẹ̀ wá kú.
Ọmọ 14 years ló ṣẹ̀ṣẹ̀ wá kú báyìí.
Bẹ́ẹ̀ ni sà.
Ẹ wá tún fọ́kọ míì.
Bẹ́ẹ̀ ni.
Ọkọ náà tún kú.
Ó tún ti kú báyìí.
Kí ló dé?
Mi mọ̀ tí mo ṣe, mi mọ̀ tí mo ṣe fara kọ́.
Ah! Ah!
Mi mọ̀.
Kí ló dé? Wọ́n jẹ́ pé bí sọ̀rọ̀ yìí ti tó gan lẹ́sùnkún tó ojú ìbá ti lọ.
Ah, Aláàjì, mo ti sunkún sunkún.
Ah!
Àmọ́ torí pé mi ò fẹ́ lápá tẹ́ńsọ̀n.
Ẹ mọ̀ lápá tension.
Tó mi ò fẹ́ lárùn rọpárọsẹ̀, mo gbá ká mú pọ́lọ́ náà ló lè ṣe ni. Òun ni mo ṣe sá débi. Ọmọ Nàìjíríà ṣalábàárò mi, kọ́ ṣàánú mi. Kọ́ má jẹ́
Ọlọ́run kò sóhun tó lè ṣe, kò sóhun tó lè ṣe o, àfẹ́ tó bá ń wò níran, kò sóhun tó lè ṣe. Ọlọ́run tó ti ń ṣe tàwọn kan tí mò ń sọ wípé a ní testimony, a ní 70% success lórí àwọn tó ti ń wá bí.
Àǹfààní wà níbẹ̀. Ẹ̀wẹ̀ ní bá
Ọlọ́run yẹn á ṣe tiyín náà. Tá a bá nígbàgbọ́ nínú nǹkan kan jọ lọ́n lọ.
Ó yẹ.
Tá à níbi tá à ń torí bọ̀jọ̀dọ̀ Ọlọ́run lọ, tẹ́ nǹkan kan ọ̀pàṣẹ ayé wa jọ Ọlọ́run lọ, àdúrà tí yín náà gbà.
Àmín, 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 àmín.
Nítorí pé o.
A fẹ́ mọ kádàrá tẹ́ ẹ ní o, torí kádàrá ń disturb ẹlòmíì, kádàrá ń restrict ẹlòmíì, ṣùgbọ́n bọ́lá ń bá fàdúrà gbèèyàn, yóò sì wá ju ti kádàrá lọ. Ebi lónìí kádàrá òun gbò kúkú kọ́ kò fi hàn yín, ó lè change ẹ̀ padà náà. Ọba tí ò ní gbà approval lọ́wọ́ ẹnì kankan kó tó ṣe ń tó wù ú, kò ní submit proposal kó tó approve. Ọba tí ń ṣe bọ́jẹ̀tì ayé wa tó ju àwa tá a láyé gangan lọ. Ẹ rẹ́rìn ayọ̀.
Àmín, àmín.
Ẹ sì kọrin ọpẹ́.
àmín, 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 àmín.
Ṣé ẹ ti lọ́kọ mi báyìí?
Mi ì tí lọ́kọ mi. Inú oṣù kẹfà ọdún yìí náà lọ́kọ mi kú.
Ah.
Mi ì tí lọ́kọ mi, ọkọ mi kú.
Ẹ tètè lọ́kọ mi o. Ẹ má jẹ́ wọ́n sọ fún yín pọ́kọ ẹ ṣẹ̀ṣẹ̀ kú because of the time, nítorí èjì yín.
Ọlọ́run ni kò tarí ẹ̀ wá, kó ṣàánú mi.
Ọlọ́run ó gbọ́kọ gidi wá.
Àmín, àmín, àmín.
Ẹ sì bímọ.
Àmín.
Ọlọ́run ní sọ̀rọ̀ yín lẹ́jọ́ tó kọjá lórí àpáta tí ò nípa.
Àmín, àmín.
Ẹ lápa láyé.
Àmín, àmín.
Ìjẹ̀bú o.
Àmín, àmín, àmín.
Àdúrà yín ti gbà.
Àmín, àmín.
Ẹ sọ lẹ́nu pàdúrà yín ti gbà.
Àdúrà mi ti gbà.
Ẹ sọ lẹ́ẹ̀kan sí Ó yẹ dé ládé.
Àdúrà mi ti gbà. Àdúrà mi ti gbà lórúkọ Jésù.
Lágbára Ọlọ́run.
Àdúrà mi ti gbà lágbọ́rọ̀ Ọlọ́run.
Lórúkọ Jésù Olúwa wa.
Àmín. Àmín, àmín.
Ẹ dìde.
Welcome to Agidigbo FM Ibadan YouTube channel. Remember to like, share, and subscribe.